Sorry. Baba, oya, baba. Oya.
Òòṣà! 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 Ìgbòho òòṣà! Ó dé padà! Ó dé padà! Míyọ̀ míyọ̀ kò ní bàjẹ́, kò ní bàjẹ́, ó bàjẹ́ sí. Ó dé padà! Ó dé padà! Ó dé padà!
Oya. Ẹ bá yìí. Akọ́rìrì náà.
Ó dé padà!
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó lọ máa lọ́wọ́.
Àwọn ọrùn. Ọlọ́ ọlọ́ wálé.
Ọ̀gá mi lélẹ́yìí o.
Ọlọ́ ọlọ́.
Ìjọba ó dé padà.
Ó yá tálẹ̀ ní bàjẹ́. Ó yá tálẹ̀ ní bàjẹ́. Akọ́rìrì náà tálẹ̀. Àmì.
Ó ṣé bàbá.
Sáré kí olóyè.
Ṣé kí n máa súnmọ́ yá?
Ọ̀yà. Ẹ kàn máa kọ́ wọn rà nọ́mà nọ́mà.
Everybody move. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀rọ olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́ ńlá ní ìjọba bá.
The ban has been lifted. An honorable visit to the
Ẹgbẹ́ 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 aṣíwájú.
Can you hashtag Igboho is back? No more wanted.
Òòṣà is back. Òòṣà is back.
No more wanted.
Òòṣà is back.
Ẹ máa sún, ẹ máa sún, ẹ ṣe fídíò yẹn, ẹ máa sún, ẹ máa sún.
Òòṣà is back.
Movement, ẹ máa sún.
Ìgbòho Òòṣà ọmọ aládìí.
Oya, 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 movement.
Olúwa mi ẹ̀rọ. Ọlọ́run.
Ó dé padà.
Òòṣà.
Òòṣà.
Òòṣà. Òòṣà.
Ìgbòho ṣá. Owó bàbá Dámì. Movement, movement, movement. Ìgbòho ṣá dé padà. Owó bàbá Dámì. Ó dé padà. Movement, movement, movement. Movement, movement, movement. Ó dé padà. Ìgbòho ṣá. Owó bàbá Dámì. Òmeyọ̀ ọjọ́. Ó yà ná bàbá mi. Ó dé padà.
Iwájú, iwájú.
Ó yé mi. Owó bàbá Dámì. Ó yá, gbogbo Lagos State. Gbogbo Agége ṣe mopo. Oníbàjẹ́. Ó dé padà. Ó dé padà. Ó dé padà. Wọ́n bí ayọ̀.
Kò lẹ́nu. Ṣé bó ṣe wẹ̀? Ó dé padà. Ọ̀gá mi kò dánú lè gbé mi lẹ́gbẹ̀ẹ́ white dot ẹ̀dá yẹn o. Ẹ̀dá white dot ẹ̀dá yẹn lọ́wọ́ lọ́dún ẹgbàá.
Ẹ bá fọ. Àsìkò ìdùnnú làwa ẹjọ́.
Kí ló dé tó tẹ?